Nítorí ààwẹ̀ Ramadan, Hisbah tí gbogbo ilé ọtí àti ilé aṣẹ́wó pa nípìnlẹ̀ Jigawa. Àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbọ̀ Hisbah ẹ̀ka tìpínlẹ̀ Jigawa ti pàṣẹ pé kí gbogbo ilé ọtí àti tàwọn ilé aṣẹ́wó káàkiri ìpínlẹ̀ náà wà ní títì pa títí ààwẹ̀ Ramadan yóò fi tán. Ibrahim Dahir tí í ṣolórí ikọ̀ náà ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń ṣèfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn Daily Post lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 4 oṣù kẹrin ọdún yìí. Ó ṣàlàyé pé ìgbésẹ̀ yìí wà lára ìlàkàkà àwọn ikọ̀ ọ̀hún láti gbógun toríṣiríṣiì ìwà ìbàjẹ́ nínú oṣù ààwẹ̀ Ramadan tó ń lọ lọ́wọ́ yìí. Ó tẹ̀síwájú pé onírúurú ètò ìlanilọ́yẹ̀ ní ikọ̀ Hisbah ti ṣe fáwọn aláṣẹ́wó àtàwọn tí wọ́n nílé ọtí ṣáájú àkókò yìí. Ó ní a ti lọ sí gbogbo àwọn ibi tá a dárúkọ yìí jákèjádò ìpínlẹ̀ yìí, a sì ti kìlọ̀ fáwọn tọ́rọ̀ kàn láti paṣẹ wọn tì lásìkò oṣù Ramadan tàbí kí wọ́n fìpínlẹ̀ Jigawa sílẹ̀. Ó ní nítorí àwọn alétílápá tí wọ́n lè fẹ́ẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀ sófin yìí, àwọn òṣìṣẹ́ Hisbah ò fọ́n sígboro báyìí láti máa wọ́de kiri kí wọ́n lè fi páńpẹ́ òfin gbáwọn tó bá fẹ́ẹ́ lòdì sófin náà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television.